Ọlọ́run ló wúlò sómi dáfẹ́fẹ́, àṣẹ Olúwa.
Lórun fi dé sánmọ̀.
Àṣẹ Olúwa mi.
Ló mẹ́ta dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí sáà tí a tó lọ wá yọ̀ǹda ọ̀rọ̀.
Máa jẹ́ ká ṣì wí káyé máa ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìyẹ ilé ayé kún fún dàrúdàpọ̀.
Ọlọ́run kò là wá kó tún làjọ wá.
Ó máa tó gbẹ̀rù ayé fẹ́ gbọ́ yín ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè.
Ọlọ́run kò bùn yín kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Àmọ́ lọ́wọ́ ayé àtàṣe.
Àràbà tún ramú odò ń gbá rere.
Gbárèrè.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ o.
Bódò lọ.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Bódò lọ. Àwọn tó máa wẹ̀ ń bódò lọ. Àwọn tó máa wẹ̀ ń bódò lọ o. Àwọn tó máa wẹ̀ ń bódò lọ. Àwọn tó máa wẹ̀ ń bódò lọ.
Àrọ́ tààtàrọ̀ máa diwà mí dùjámúrin.
Jẹ́múrè wáyúzìkù àyàkó nàládìrọ́mù.
Ìdá alámúyó ti fi àcúkàlà òkàwọ́mùn.
Yẹkúrú wàkúdà júzàtò wàmú.
Fàyínà náírà bílí údẹ́ni tó ṣe ká.
Fàyínà lẹ́rùbà wọ́lú wálé kàlámù.
Fàkúltù mìíràn tààjúbì láyé tàṣẹ̀rí.
Ẹ̀kọ́ dùn ní ọmọ yàtọ̀ àmúniyàmú.
Afáàní àrọ́.
Àrọ́ tààtà rọ̀mẹ́dì wà mẹ́dù jámúrẹ́.
Ìsìláàmù ilẹ̀ Yorùbá ti gbàlejò ọ̀ràn, àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn, àlejò ọ̀ràn.
Àrọ́.
Àfáàní mo rí ẹ̀yin tẹ̀ ń wọlé, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa share 20 20 times.
Àrọ́.
Ẹ wá bá mi gbọ́wọ́lé like and love.
Tààtà rọ̀mẹ́dì wà mẹ́dù jámúrẹ́.
Ẹ má jẹ́ kán flag wa down wọ́n ṣe ṣe níjẹjọ́.
Wàyúzìkù àyàkó nàládìrọ̀mù.
Àfáàní mo rí ògùn náà, ògùn náà ń bẹ nísàlẹ̀, iná ń jó wẹ́rẹ́wẹ́rẹ́ lábẹ́ eérú, eérú ń bẹ lókè, iná ń bẹ nísàlẹ̀.
Àrọ́.
Pẹtiróòlù ń súnmọ́ iná yẹn.
Tààtà rọ̀mẹ́dì wà
Ìsáná ń súnmọ́ iná yẹn. Àwọn tó ní làákà ìkáwọ́ lórí pé yéé, àdánwò ló fẹ́ ṣẹlẹ̀.
Àyàkúnà láàdìrọ́mù.
Tí ẹ bá fẹ́ dáná láyé, wọn á fi igi koná. Àdánwò tí ń bọ̀ wá ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, orí gbogbo àwọn àfáàgbà ilẹ̀ Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé òun ni wọ́n á fi koná àdánwò.
Ìdá lẹ́mú yóò ti fi àwòkọ́lá àwòkọ́ omi.
Táwọn onílàákà ò bá wake up kán tètè paná yìí, èṣù ti lọ́mọ lẹ́yìn tó pọ̀, ọmọ èṣù ti pọ̀ nílẹ̀ Yorùbá. Islam ilẹ̀ Yorùbá ti gbàlejò ọ̀ràn.
Allah.
Tí ẹ bá tà nábì bá ní Yájújù wà máa jújù ọ wà nìkan yìí ayé, ẹ má retí pé yóò lójú wájú o. Omi ò lójú kan níwájú tó jẹ́ pé ojú tó ní ó fẹ́ burú ju ojú kan tí Yájújù wà máa jújù ó ní lọ.
Allah.
Omi ò rìnrìn àjò dé Israẹli rí, ó burú gan-an.
Àrọ́ dáadáa rọ̀mẹ́dì wà mẹ́lú jámúrẹ́. Wàyúndìkù àyàkúnà láàdìrọ́mù.
Fàkúltù mìíràn tààjúbì láyé tàṣàrí.
Àìkọ́ dúnú máa yàtọ̀ àmúniyàmú. Àìkọ́ dúnú máa yàtọ̀ àmúniyàmú.
Níjọ́ tílẹ̀ Yorùbá ti ń bẹ, Muslim àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àwọn traditionalist.
A kì í bára wa jà.
Allah.
We know how we manage ourselves for more than 300 years. Tá a ti jọ wà, peaceful coexistence wà, àjọ ń gbáyé àlàáfíà ni. Kí ló bí fìtínà traditionalist àti mùsùlùmí? Kí ló gbé dé? Àlejò ọ̀ràn tá a gbà ni.
Allah.
Níjọ́ tá a ti ń bẹ nílẹ̀ Yorùbá, àwọn àfáàlẹ̀ Yorùbá ò máa fèsì ara wọn, máa ṣépè fúnra wọn rí. Kí ló bí dé? Àlejò ọ̀ràn tá a gbà ni. Ó lo ọ̀dọ̀ àwọn àfáà alùsúnà, ó fi attack àwọn onísúfí, ó fi attack àwọn àfáà tó kù tán sínú méjèèjì. Ó sì yẹn tán, ó jáde, ó mú orí àwọn àfáà alùsúnà, ó fi wọ́n gbára wọn báyìí. Àwọn àfáà tí wọ́n kẹ́kọ̀ọ́ jìnnà nínú ẹ̀kọ́ náà, àwọn alùsúnà tẹ́mi gan máa ń gbọ́ lẹ́tọ̀ ẹlòmí. Dr. Sarafudeen Gbadebo, mo mọ̀ wọ́n ní 2003 ni mo mọ̀ wọ́n ní Saudi Arabia.
Allah.
Tá a bá ti fẹ́, wọ́n máa ń pín àwọn ìwé kéékèèké fún wa tá a bá fẹ́ wọlé fún umura tàbí hajj lọ́dún yẹn. Mo wá rí tí wọ́n kọ síbẹ̀, èyí tí wọ́n translate sí Yorùbá, pé ẹni tó translate ẹni Sharafudeen Raji Gbadebo.
Allah.
Ọdún yẹn ni mo wá wọn kàn pé ta ló ń jórúkọ yìí. Mo bá àfáà náà lẹ́ni rè. Ó yí ká yẹ̀yẹ́ gbogbo àwọn àfáà yìí, ká tó wá sọ tàwọn àfáà àgbà nílẹ̀ Yorùbá. Aṣọ àpọ́nlé bọ́ lára àwọn àfáà nílẹ̀ Yorùbá àti ìfura.
Allah.
Arákùnrin yìí good in Tasud Faruk, divide and rule tactics. Tó bá lo ẹ̀yìn lẹ́nìí, á lo àwọn lọ́la. Islam ilẹ̀ Yorùbá ti gba àlejò ọ̀ràn.
Allah.
Ìtọ́jú Akéwùgbà Gold rí lẹ́nìí, ẹni tó bá ní bọ́ọ̀dù nazar yóò mọ̀ pé danger wà fún Islam ilẹ̀ Yorùbá. Danger burúkú ó wà fún Islam ilẹ̀ Yorùbá. And I will use this opportunity to send a save our soul message to the Inspector General Police of Nigeria.
Allah.
Ah! Ibi tí nǹkan bá lọ yóò dá, ó burú gan.
Àrà rọ̀mẹ́dì wà mí dùjámúrẹ́ wàyúdìkù àyàkú nàlá àdìrọ̀mú.
Ìṣẹ̀lẹ̀ tó sọ bẹ́ẹ̀, ẹ̀yin mùsùlùmí ayé, ntí kó bá mùsùlùmí jù, àtẹnujẹ ni.
Allah.
Pápá àwọn tó bá jẹ́ tálíkà nínú mùsùlùmí. A sí ọ̀rọ̀ ànábì gbọ́ lórí ọ̀rọ̀ sàrà.
Sallallahu alayhi wa sallam.
Bóun ni wọ́n ṣe bú bàbá èèyàn, bú ìyá èèyàn, tó wàá sọ pé fún ẹ ní owó, irú owó wèrè wo ni? Èèyàn sọ pé wọ́n ra ọjà tó wọ́n ti 50 million lọ́wọ́ mi, mo ní kò ní dáa fún 50 million àtẹni tí ń kó bọ̀. Lẹ́yìn ìgbò bú bàbá mi, bú ìyá mi tán, kí ni mo fẹ́ fi ṣe? Tẹ́bí bá ń pa mí, máa yà mọ́ lọ́nu mọ́lẹ̀ ni. Ó sì fáwọn kan ní ₦100,000, wọ́n dẹ̀ ń pariwo lẹ́yìn ìgbà tó bú bàbá wọn, bú ìyá wọn tán.
Allah.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lẹ́yìn bí 600 ọdún tá nẹ́bì ti jáde láyé.
Sallallahu alayhi wa sallam.
À ń pe ọba kan níbi Amúrílá, ọ̀kan nínú àwọn ọba tó wà nítòsí ìlú Medina bẹ̀, tó jẹ́ pé lọ́ndà rẹ̀ nílùú Medina fall sí nígbà yẹn. Bí Amúrílá ló sùn, ló lálàá, ló wá rí, ó lóun rí fọ́tò ànábì lójú oorun.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ń sọ wípé hankidini wà andidini mini àdáìní ìrẹ̀bí Amúríláì, andidini wà andidini mini àdáìní. Gbà mí lọ́wọ́ àwọn méjèèjì tó ń wo fèsì wọn yìí, gbà mí, gbà mí, gbà mí lọ́wọ́ àwọn méjèèjì. Bí Amúríláì lajú, ó tún sùn padà. Ó di ọjọ́ kejì, ó tún lálàá the same thing, ó sì ń rí ojú àwọn èèyàn méjì. Ó di ọjọ́ kẹta, bí Amúríláì tún lálàá the same àlá yìí náà. Wà á jẹ́bi ní mi ní àádá ìní. Níbi Amúríláì ó bá jí, ó ní gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ṣọ́, ẹ dìde, ìlú Mẹ̀dínà yá, ìlú Mẹ̀dínà yá, mo fẹ́ lọ wo nǹkan tí ń ṣẹlẹ̀. Torí pé ànábì ti sọ pé man ra'ani fi manamihi faqad ra'ani haqqan.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tó bá lálàá rí mi lójú oorun, tó bá rí mi lódodo, tí ò ń sọ onírọ́ o, òdodo lórí mi o, torí ṣàìtọ́nù ò lè lo body mi.
Allah.
Ànábì bá ní bí Amúrìláì bá gbéra, ó di ìlú Mẹ̀dínà. Ọba pe gbogbo aráàlú Mẹ̀dínà jọ, ó ní ẹ máa pe gbogbo kọ̀bílà kọ̀ọ̀kan wá, tribe by tribe, mo fẹ́ rí everybody.
Ẹni tó sì kígẹ́ gbé body ẹ̀ wá, gbogbo yín ni mo ní gift fún. Ní wọ́n bá kóra wọn, nígbà òdìjọ́ kẹta, ó bá bi wọ́n léèrè, ó ní ta ló tún kù nínú ìlú? Wọ́n ní òkú ẹnì kankan mọ́. Bí amúrè láì ló ku àwọn ọkùnrin méjì kan. Ah, lẹ́nìkan bá rántí, ó ní bẹ́ẹ̀ ni, àwọn ẹrú Ọlọ́run kan àjòjì ni wọ́n. Wọ́n ti lò tó oṣù 8 nílùú Mẹ̀dínà yìí. Níjọ́ wọ́n ti dé ìlú Mẹ̀dínà, yàrá ò ní wá. Wọ́n ìmí ìsìnrun wọn, wọ́n ń gbàwẹ̀ wọn déédéé. Nítorí wá ga jù ní pé olówó ni wọ́n láti ìlú wọn. Wọ́n láwọn wá sin Ọlọ́run fún dídí ọdún kan nílùú Mẹ̀dínà. Wọ́n yìí jáde lọ ẹni wíà lẹ́yìn kan lọ haram, kan lọ mosque, kan lọ sin lọ́hùn, kan dẹ̀ padà sínú ilé. Nítorí wọ́n fàyè wọn sínú. Olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n o. Ah, wọ́n bẹ̀rù Ọlọ́run. Tí wọ́n bá ń bá wa sọ̀rọ̀ tẹ́kùwà láì, ọ̀rọ̀ himan, ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run báyìí, gbogbo wa là máa ń gbọ̀n, tómi jẹ́ máa ń bọ́ lójú wa. Bí amúrì láì ní ẹjẹ́ rí wọn. Wọ́n bá lọ pè wọ́n, wọ́n ní kán sọ fún bí amúrì láì páwọn kì í jáde. Bí amúrì láì ní ẹ̀sùn nílé wọn. Wọ́n bá débi ilé tí wọ́n ń gbé, ó ní ẹ máa méjèèjì jáde, ẹ tú gbogbo inú ilé wọn. Wọ́n tú gbogbo inú ilé wọn, wọn rí nǹkan kan. Wọ́n fẹ́ máa jáde lọ. Bí amúrì láì bá yan náfìlà araka méjì, Ọlọ́run fi hàn mí, kí ló dé tànàbí ń bá mi sọ̀rọ̀? Lójú kan náà ló bá tajú kan, ó ní carpet tán tẹ́ sí sitting room wọn yìí, ẹ sí carpet yẹn sókè. Wọ́n sí carpet sókè, ní wọ́n bá rí ihò bí ìgbà tán gbẹ́ kànga nínú yàrá yẹn. Bí amúrìlá ẹ bá pàṣẹ, ó lẹ́yìn méjì, ẹ̀ mú nǹkan ìjà ogun, ó yẹ wọnú kànga yìí, ẹ lọ wo ibi tó bá land sí. Wọ́n lọ, wọ́n padà dé, wọ́n ní ọ̀nà sàárì ànábì lọ land sí.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ẹ mú àwọn méjèèjì, ẹ dè wọ́n lókun, ẹ à ń kọ̀ fún un. Kí ni àníyàn yín? Kí lẹ wá ṣe nílùú Mẹ̀dínà? Wọ́n bá jẹ́wọ́, wọ́n làwọn ò kì í ṣe mùsùlùmí, iṣẹ́ owó làwọn wá ṣe nílùú Mẹ̀dínà. Kódà káwọn ó lè ríṣẹ́ ìṣe, àwọn ò kì í ṣe mùsùlùmí o, àwọn fẹ́ dá fìtínà lẹ̀ láàrin àwùjọ mùsùlùmí lágbàáyé ni. Káwọn lè ríṣẹ́ ìṣe. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, like and love, like and love. Ẹ má jẹ́ kán flag program yìí. Ẹ á bá mi share rẹ̀ 20 20 times. Ọba mi ó ṣe àwòrán kan yín.
Amina.
Káwọn ó lè ríṣẹ́ ìṣe, odidi ọdún 3 làwọn fi lọ kọ́ èdè Lárúbáwá. Àwọn fi ọdún kan kọ́ láhájà ti Mẹ́kà, ọdún kan kọ́ láhájà ti Mẹ̀dínà, àwọn wá fi ọdún kan kọ́ àmìyà. Àwọn wá gbọ́ èdè Lárúbáwá tó pọ̀. Àwọn wá lọ há Kùrán ní sórí. Láàrin àwọn ọdún, gbogbo Kùrán làwọn há sórí. Kò sí ẹni tí ò mọ Kùrán lórí inú àwọn. Àwọn èsì ṣe mùsùlùmí. Kílẹ̀ wà gbẹ́ kòtò fún wọn ni wọ́n gbé contract billions of dollars fáwọn pé káwọn lọ gbé body ànábì kúrò níbi tó wà, káwọn wá gbé wá sí orílẹ̀-èdè míì, kó jẹ́ pé táwọn èèyàn bá ń lọ sí Mẹ́kà, ká máa darí sílùú míì náà láti wá sálámà sí body ànábì. Iṣẹ́ táwọn gbà nù. Bíámúrì láì wòkè, ó wọlé, omijé bọ́ lójú ẹ̀. Ó lẹ́yìn mùsùlùmí, ẹ̀rí nǹkan abẹ́ ẹ̀rí nǹkan, nítorí pé nìyí ń fún yín ní sàrà, ẹ̀jẹ̀ sọ́dẹ ni Ọlọ́run. Ẹ̀ẹ̀méje ní àti fẹ́ jí body ànábì gbé nínú tàn.
Sallallahu alayhi wa sallam.
Tí àwọn arákùnrin yìí ni the last one tí wọ́n fi seal gbogbo ọ̀nà tó débi tí body ànábì wà. Ó kù bíi ìrìn 500 meters síbi body ànábì wà. Wọ́n concrete ẹ̀ tó wọlẹ̀ tó ju nǹkan tí bọ́ òòlù lè gbẹ́. Wọ́n wá gbọ́ bí wọ́n gbẹ yípo sàárì ànábì. Àwọn kan ti fẹ́ gbé body ànábì, ó kù díẹ̀ kan débi body yẹn, làrá sá láti sánmà tó pa wọ́n. Ọ̀nà ẹ̀ẹ̀méje ní wọ́n ti fẹ́ jí body ànábì gbé.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí wọ́n há Kùránì sórí, tí wọ́n gbọ́ Lárúbáwá, wọn kì í sì ṣe mùsùlùmí. Iṣẹ́ owó ni wọ́n wá ṣe. Àwọn eléyìí náà, wọ́n ń cash out lórí mùsùlùmí ilẹ̀ Yorùbá. Wọ́n ti sọ gbogbo wa dọ̀tá ara wa. Wọ́n sọ Ìlọrin dọ̀tá ilẹ̀ Yorùbá, wọ́n sọ Yorùbá dọ̀tá ìlú Ìlọrin. Kò sí mùsùlùmí ilẹ̀ Yorùbá tí ò ní bóòní tìlú Ìlọrin rí. Èyí tí mo sọ nílọrin ìjọsìn, mo stand on it. Àwọn bàbá wa nílùú Ìlọrin, bàbá mi ni wọ́n. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, bàbá ni ẹ jẹ́ fáwọn náà. Ẹni tó bá lóun ọgbà, problem tiẹ̀ nu. Bàbá wa ọba Ìlọrin, ṣéwù, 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 wallahu yasimuka minan nas. Nínú ọba mùsùlùmí tẹ̀yàn ní respect fún ni wọ́n wà. Bàbá wa Olúwo, nínú ọba mùsùlùmí tẹ̀yàn ní respect fún ni wọ́n wà.
Gbogbo àwọn bàbá wa ọba tí wọ́n jẹ́ mùsùlùmí, bàbá wa Olúbàdàn, ìmánì wa lè ga jura wa lọ. Gbogbo àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, a ní respect fún wọn. Àwọn tí wọ́n yìí ṣe mùsùlùmí, a ní respect fún wọn. Tọ̀rọ̀ lọ́n ló ṣe wọ́n lọ́ba, kì í ṣàwà.
Allah.
Kí ni tí mo sọ débẹ̀? Àràbà tó ń ra mú odò ń gbà rere.
Ń gbére.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Odò lọ, àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Like and love, like and love.
Àwọn tó máa wẹ̀ ń bodò lọ.
Àwọn tá a wí, tí a bá rí ẹni tí kì í ṣe mùsùlùmí tó jẹ́ ọ̀tá Ọlọ́run, wọ́n di pàdí tó pàdí, wọn ní láburú rẹ̀. Àmọ́ tí a bá rí mùsùlùmí tó jólùbẹ̀rù Ọlọ́run, ó jẹ́ àwọn bàbá wa àfa àtìlẹ́ni tàbọ́já àlùsúnà, tó bá tiẹ̀ lè tí fíw rẹ̀ bá yàtọ̀ sí tiwọn, ó ń tọ̀hún dẹni tí wọ́n bá lórúkọ jẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ kí case yìí ká bá débì kan ni. Tá a bá ti wọ February sí March, mo fẹ́ commission kan nínú farm mi, farm. Màá wá pé ẹ̀yin ẹ̀ má wí délẹ̀ o, ní tìtorí litigation tó wà lọ́wọ́. Màá wá pé farm yẹn ní Akéwújẹ something. Màá kọ síbẹ̀, billboard yẹn ó tóbi lọ́nà Ìbàdàn sẹ́kọ̀ọ́, a big farm. Mo ti ya 50 acres sọ́tọ̀ fún farm yẹn, Akéwújẹ Farms. A máa sin màálù ń bẹ̀, a máa sin ẹja, a máa sin ẹdìyẹ. Orúkọ táwọn lérò pé bàjẹ́ nìyẹn. Mo fẹ́ sọ di ọ̀nà owó, mo fẹ́ sọ di money spinning machine. Kí ni tí mo sọ débẹ̀? Tí nǹkan yìí bá continue báyìí, àdánwò ni o. Ká máa cyberbully gbogbo àwọn àgbàlagbà wa nílẹ̀ Yorùbá, ká sọ pé kò sí nǹkan. Làwùkánà lílíkálíbì máa lóhùn máa nà jásàtì
Jásàtì.
Làlákọ̀bù bí kálíbì ìjìlànà làlákọ̀bù bí kálíbì dínní ìjìlá. Làwùkánà lílíkálíbì
كان للكلب مال
Tí a bá rí owó lára ajá, ajá tí ń rùn, tí ń rùn tàìtàì, ẹlẹ́dẹ̀ tí ń rùn tàìtàì, tí a bá rí owó lára ẹ̀, tí a máa bá wọn rówó lára ilé.
كان للكلب مال ما نجاسته
Ìsìn ni wọ́n á dìklíà pé pọ̀pọ̀ kì í sajá lásán, ajá àdínì lélẹ́yìí.
بكلب دين.
Ẹlẹ́dẹ̀ àdínì lélẹ́yìí. Lálákọ̀bù bìkálíbi dínì jẹ́. Eléyìí tí mo sọ níjọ́sí, tí mo ní ẹnìkan ò ní tọwọ́ mi lọ ẹ̀wọ̀n, ó ní tó bá dé o. Àmọ́ nísìn, àlàáìnú bil àìní wal hanfu bil hanfi.
Allah.
Eye for eye, nose for nose, hair for hair. Ọlọ́run sọ fún wa nínú Quran, Quran chapter 2 verse 9 191. Ọlọ́run ní waqatiluhum haythu thaqiftumuhum. Tí a bá ń bá yín jà, ẹ̀yin náà bá wọn jà ní déédéé bọ́n ṣe ń bá yín jà. Wakhrujuhum min haythu ibi wọn bá ti lé yín jáde tí wọn ò jẹ ẹ̀rọ náà gbélé, ẹ̀yin náà lé wọn jáde padà. Wal fitnatu ashaddu minal qatl. Ọlọ́run ní kí wọ́n máa fi ìnira kàn yàn láyé, ó burú ju kú lọ. Ká gbé ìhòòhò odidi obìnrin tó péré ẹ̀ láàfáà, ká fi yẹ̀yẹ́, ó burú ju kú lọ. Ká bully èèyàn títí kó fi ní stroke, ká tó máa wá fi ṣẹ̀sín, ó burú ó ju kú lọ. Ká bully àwọn alùsùnà títí ká máa wá fún wọn lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, ó burú ó ju kú lọ. Ká fìtínà àwọn súfí, ó burú ó ju kú lọ. Èyí tó burú jù níjọ́ tí bàbá wa Amiru Jaiz Asọ́láàtì nílọrin tó jáde láyé, wọ́n ń gbé òkú Amiru Jaiz lọ sàárè. Ìbànújẹ́ bo ọkàn àwọn ẹbí àtàrà àtàwọn mùrídìí wọn. Ẹnìkan sì jáde sórí íńtánẹ́ẹ̀tì, ó ní bí wọ́n ṣe ń gbé Amiru Jaiz lọ, inú iná ni wọ́n ń gbé lọ, inú iná hábà. Wal fitnatu ashaddu minal qatl. Eléyìí ni mo fi wá sọ wípé ẹni tó bá mọ ogun jà àti ẹ̀ máa change system ogun. Mo sọ ní program tó kọjá lọ, mo ní system tán máa ń lò ní ẹ̀sìn tó fẹ́ lo the same system fẹ́mi náà lénìí. Ológbò tí ó gbé ọ̀dọ́ àgùntàn, baálé baálé ó jí o. Àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta tó ń lò yẹn láti zone 2 alọ́ láti zone 11 lọ́sọ̀gbọ̀, àwọn náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà lò Láti fi arrest Ustaz Jamiu, ní wọ́n lò láti fi arrest àfa Yẹ̀sì Alunaka, ní wọ́n lò láti fi arrest àfa ọ̀rẹ́ mi dáadáa, olólùfẹ́ mi, Baba Jackman ni wọ́n lò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. These same three tí mo ti mọ picture wọn pé àwọn tí wọ́n máa lò ní, àwọn náà tún á bá èmi nínú mọ́tò. Ẹ̀yin àfáà, ẹ máa fura kẹ́ ẹ tó lọ sí òde. Òde méjì ni mo nílé ní lẹ́kọ̀ọ́. Ẹnìkan ń ṣe fìdáwù àwọn òbí ẹ̀ ní Lẹ́kí, ẹnìkan dẹ̀ ó lóun ṣe súná ọmọ lẹ́kọ̀ọ́ yìí. Intention mi ni pé bóyá àyàbẹ̀, but láti ìgbà tí mo ti jí ní mind mi ti ń sọ fún mi pé kí n má lọ kankan nù méjèèjì. Olódodo lẹnìkan, ẹni tó lóun fẹ́ ṣe fìdáwù yẹn, òun lè jó lódodo, bẹ̀tẹ̀ ẹni tó lóun kó mọ yẹn, àríra rí ọba mi dá nǹkan kan pọ̀ rí láyé. Ó pè mí, ó sì ń béèrè pé èló lowó yín kí n transfer sí yín, èló lowó yín, ẹ má tètè bọ̀, ẹ má tètè bọ̀. Ìwọ tó dẹ̀ ń pè mí, mi ò gbọ́ voice ẹlòmíì. Ó sọ pé àwọn èèyàn ti dé ibi báyìí ti kún, mi ì dẹ̀ gbọ́ voice anybody. Mo ṣe tẹ́ pa sí zone 2 nù pé ẹni a fẹ́ gbé lọ kóòtù lẹ́nì yóò sáde bá wa. Ó wá tó bí 2:30, àwọn ọlọ́pàá ń pè é, ó ń dodge, ó ń parọ́. Ah, kudos sí gbogbo ọlọ́pàá zone 2, ẹ ní máa padà sí ibú títí ayé.
Amina.
Àwọn ọlọ́pàá ń pè é, ó dẹ̀ ń parọ́. Àṣé wọ́n ti fi àwọn kan síta zone 2 pé kán máa sọ mi tí mo bá ti jáde. Déédéé 2:30 tí wọ́n believe pé mi ò lè lọ síbi ọ̀kan nínú lecture méjèèjì tí mo ní mọ́, lèmi jáde pé mo fẹ́ lọ jẹun, pé tá a bá rọ́kùnrin yìí, ẹjá wo owó oúnjẹ jẹ. Mo ń wọnú jíìpù mi báyìí, làwọn ọkùnrin yìí sì wá sọ̀rọ̀ àǹdí mọ́tò mi. Kí ló dé? Wọ́n ní, "You are under arrest." Under arrest for what? Wọ́n ní for criminal activities. Criminal activities níbo síbo? Sẹ́ẹ̀mẹ́ni tó ní kẹ́ ẹ wá bá sá? Ó ní, "Yes, we have your warrant of arrest." Lọ́ba sì yọ jáde. Mo rí pé alẹ́ àná àbáàrọ̀ yìí ní sáré sign ẹ̀. Mo ní, ah, irú báàrò yẹn lè fi ń kọ warrant of arrest ní ọ̀dọ̀ tiyín ni? Ah, signature wo ló wà ń bẹ̀ yìí? Ah, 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 ah. Look, ibi tá a wà yìí, tó o bá jẹ́ kí n mú fún mọ́tò mi, màá pè ọ́ ní kidnapping. Gbogbo yín kidnapper ní. Kí ló dé tẹ head mi incommunicado? Ṣé ẹ lérò pọ́mọdé àfáà lẹ́ ń bọ̀ wá bá ni? Ẹ̀rù tí ẹ bà yín láti fẹ́ present irú kan yìí sí mi. Ṣé n tí lágbájá sọ fún yín pé kẹ́ ẹ wá ṣe ni? Torí pò ti mọ̀ pé asá ti dúró pé dandan à ń lọ kóòtù ni, kò sẹ́bẹ̀ mọ́. Ó dẹ̀ mọ̀ wípé méjì inú àwọn àfáà wa ní submit petition wọn lẹ́nu, òun náà ní informant. Méjì inú àwọn àfáà wa náà submit petition tiwọn lẹ́nu, ó ní informant láti wá arrest mi. Tó bá dẹ̀ ti gbélúwọ̀ ẹ̀bẹ́ yẹn, àwọn ọlọ́pàá yẹn, mò ń bi wọ́n pé ibo lẹ ti wá? Wọ́n ní láti Oníkan police station làwọn ti wá. Ẹnìkan ló kọ petition against yín tó dẹ̀ wà criminal in nature. Oníkan ní ìgbẹ́kọ̀. Báwo ni ẹ ṣe fẹ́ ṣé ẹ invite mi rí ni tó fi dọ̀rọ̀ warrant of arrest? So ẹ gbọ́ nínú history mi rí pé mo commit crime kan rí ni tó fi dọ̀rọ̀ warrant of arrest? Ẹ dẹ̀ decide, ẹ dẹ̀ rò pé ẹ lè mú mi bì, yóò lè díẹ̀ o. Mo pe ẹnìkan, ẹrú Ọlọ́run yẹn ń sọ fún wọn pé òun advice yín pé kẹ́ vacate ibi tẹ́ wà yẹn o. Ibi agbára tí ń control Nàìjíríà lòun ti ń pè yín. Wọn gbọ́. Mo wá pe Mr. Ọpẹ́. Ah, àwọn ọlọ́pàá zone 2, àwọn ní wọ́n wà in charge case mi àti ẹ̀ tá àjọ ń retí ẹ̀. Ní tí wọ́n fẹ́ ṣe ni pé kankan bundle mi sínú mọ́tò tó ń tọ̀hún bá jẹ́ ọ̀dẹ̀. Tí wọ́n bá ti bundle èèyàn, torí wọ́n ń rọ̀ mí gan ni, tí wọ́n ń bẹ̀ mí pé ẹjọ́, àmọ̀ pé èèyàn ńlá ni yín, àmọ̀ pé èèyàn pàtàkì ni yín, àdẹ̀ ní fẹ́ kẹ́ embarrass ara yín, ẹ̀rí pàǹpọ̀n yín lé kẹ́ẹ̀kan tẹ̀lé wa dóní kan. Bàbá ti dóní kan, tẹ́ bá ti kọ question tán, wọ́n á release yín, ẹ̀ẹ́dẹ̀ máa lọ lé. Mo ní kí lọ́kàn èmi àtòní kan pọ̀ sórí yín ọ̀gbálẹ̀. Mo wá pe ẹnìkan, ẹnìyẹn ló wá pe ọ̀gá kan nínú zone 2. Èmi náà wá tún pe IPO wa, èmi àti ẹ̀ ní Mr. Ọpẹ́ bá sọ fún mi pé ẹ má bọ́ lẹ́nu mọ́tò yẹn o. Mo ní mi ò bọ́ lẹ́nu mọ́tò.
Àwọn làwọn tẹ́ rí bí fídíò tí wọ́n sí àyẹn, àwọn tí wọ́n ń rìn bọ̀ yẹn, àwọn tán wá sèfù mi nìyẹn, àwọn Zone 2 nìyẹn. Kì í sàwọn ni wọ́n dá wàhálà lẹ̀. Àwọn tí wọ́n dúró lára mọ́tò mi yẹn ni wọ́n dá wàhálà sílẹ̀. Ẹni tó record kìíní yẹn gan mi mọ̀, wàláhì làzim. Níbà ní àwọn ń bọ̀, níbà wá dé bá wọn bẹ̀. Ní tí wọ́n fẹ́ ṣe ni pé kán bundle mi, kémi máa rò pé oníkan ni wọ́n ń lọ, Òṣogbo ni wọ́n á mórí lé. Mi dẹ̀ ní lè pariwo mọ́ torí jeep tí wọ́n gbé wá ó wà tinted, ìbọn dẹ̀ wà lára wọn. Mi ní lè pariwo nítorí ìbọn tí ń bẹ lára wọn. Wọ́n á gbé olúwa ẹ̀ dé Òṣogbo, bó ṣe máa ń ṣe fáwọn tí wọ́n ti kọjá lọ. Immediately tí wọ́n bá ti ń dé Òṣogbo, bó ṣe aago 6 àrọ̀lẹ́, kóòtù òhùnkùn, wọ́n á gbé ẹni yẹn lọ sí kóòtù straight. Tí wọ́n bá ti ń gbé dé kóòtù báyìí, kóòtù ó sì láǹtọ̀ mẹ́wọ̀n pé kó máa lọ remand. Remand lẹ́ni yẹn wà tí wọ́n ti wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí form cases against him. Wọ́n gba fóònù lọ́wọ́ ẹni yẹn, wọ́n máa wo àwọn nọ́mbà tó wà níbẹ̀. Ṣé ẹ mọ̀ pé as a public figure, thousands of people ní ń pè wá tá a mọ̀ rí? Wọ́n á lo nọ́mbà tí wọ́n ti mọ̀ pé àwọn lè link pé èèyàn bú ni, wọ́n á ti fi pé ẹni yẹn rí. Wọ́n kàn link ẹni pé ìwọ àti lágbájá ẹ mara rí. Story tán bá wá tà fáráàlú, láràlú ọ̀wà gbàgbọ́. Àwọn aráàlú ọmọ wa pé à ẹ mọ sẹ́ táwọn àfáàǹṣe ni, ẹni tí ń lo mọ́tò, tí ń lo lé, ẹwọ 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 ẹwọ, à ẹjọ́ kálukó jìyà ẹ̀ṣẹ̀ o. Wọ́n borúkọ ń tọ̀hún jẹ́ láyé àtọ̀run nìyẹn.
Allah.
Níbi tí mo ṣe wàhálà kálẹ̀ wà lálàáfíà dé, mùsùlùmí, Christian àti oníṣẹ̀ṣe, kẹ́nìkan dẹ̀ wò pé kóun ó gbé mi bí mo ṣe lórúkọ tó yìí, kóun ó dẹ̀ lọ́ọ́ là mí mọ́ ẹ̀wọ̀n, kí n wá tibẹ̀ kórúkọ wà bàjẹ́, kẹ́nìkan ó dẹ̀ rò nínú ọpọlọ. Irú Islam wo lélẹ̀? Irú Islam wo lélẹ̀? Islam táwa dàgbà bá, Islam alálàáfíà ni.
Allah.
Ah! Islam ilẹ̀ Yorùbá ti gbàlejò ọ̀ràn. Islam ilẹ̀ Yorùbá ti gbàlejò ọ̀ràn. Yorùbá já ò àrẹ ẹlẹ́mi láwà bóbìí.
Láàdé nínú sùnmímọ̀ yàbòdó líwàsánà. Láàdé nínú sùnmímọ̀ yàbòdó líwàsánà.
Kudos sí deputy commissioner ní Zone 2, àfa dáadáa.
Yorùbá jáwárù ìlímì.
Àwọn náà sọ pé ẹ lọ kó wọn wá fún mi.
Láwàbù bí.
Èmi ni mo mọ̀ pé ọlọ́pàá máa arrest ọlọ́pàá.
Allah.
Ọ̀kan fẹ́ gbónu jẹjẹ, mo rí tọkànnú ọlọ́pàá sọ fún pé, "You are very stupid, move." Wọ́n wá kó wọn déwájú the deputy commissioner of police ni wọ́n ń sọ fún wọn pé ẹ lónìkan lẹ ti wá, ǹjẹ́ ẹ ti report lónìkan? Wọ́n láwọn àwọn ò report o. Ǹjẹ́ ẹ wá report ní bíbá yìí pé fẹ́ arrest ẹnìkan? Wọ́n ní no, àwọn ò. Ah, ẹ̀dẹ̀ láyé, ẹ̀dẹ̀ fẹ́ arrest public figure nínú Zone 2, ibo lẹ ti wá? Wọ́n wá ní Òṣogbo làwọn ti wá.
Allah.
Wáyé tẹ wá kọ́kọ́ dáko nìkan, Òṣogbo lẹ ti wá, Òṣogbo lẹ fẹ́ gbé bàbá yìí lọ. Láìla, kí ló dé tẹ́ ẹ fẹ́ bà iṣẹ́ ọlọ́pàá jẹ́ fún gbogbo èèyàn? Iṣẹ́ tó wù yìí, iṣẹ́ alápọ̀nlé ni iṣẹ́ ọlọ́pàá. Kí ló dé tẹ́ ń bà wá lójú jẹ́, ẹ̀yin èèyàn burúkú yìí? Ní bá fi ní kí wọ́n kó wọn lẹ̀, mi ìmọ̀ bóyá wọ́n ti jáde bá sì wà ń bẹ̀ dì sí bẹ́ẹ̀ sojú mi ní àfi sọ pé ẹ kó wọn lẹ̀, ẹ lọ kọ query wọn. Ẹ dákun, eléyìí tí mo sọ yìí, màá fẹ́ kí presidency kán wádìí kí ló ń ṣẹlẹ̀ ní Zone 11 lọ́ṣogbo. Wọ́n lo we Muslim, this is special save our soul message to the presidency and to the Inspector General of Police in Nigeria. We have certain cabal. There's a certain emergency Islamic preacher who was based in UK before. He has come to Nigeria to cash out of all Islamic leaders in the Southwest.
Allah.
He has bullied, cyberbullied virtually all Islamic leaders in the Southwest. Even all political leaders, including President Bola Ahmed Tinubu. There are many videos in which he has bullied President Bola Ahmed Tinubu. He went to the extent to bully the highly revered Emir of Ilorin. He said that the Emir of Ilorin doesn't worth more than shawarma.
which he can just chew with his mouth within a twinkle of eye.
Allah.
He bullied the chief imam of Ilorin. He bullied the highly revered Sheikh Muyideen Ajani Bello. He called Chief Sheikh Muyideen Ajani Bello a madman on the live video.
Allah.
He was in Saudi Arabia using Ihram to call Sheikh Muyideen Ajani Bello. Why? He said because Sheikh Muyideen attended the funeral prayer of late Alaafin of Oyo.
Allah.
He rained curses on the late Alaafin of Oyo on the very day that Alaafin was no more. He rained curses on Amirul Jai Solati in Ilorin. He cyberbullied the Mudiru Markaz, our highly revered father, Mudiru Markaz. He bullied the man till the man had stroke. He didn't stop there. He continued bullying the man. He came to live video showing pampers that did the aspa that I bought for Mudiru Markaz because it's now pulling everywhere. He called some people criminal, including my personal self. He called me a ritualist, and he has never had a single proof to prove it that I'm a ritualist. He called me a scammer without a single reason. He changed my name to Akewujelede, the name which my great-grandfathers worked for for more than 400 years ago. He changed it to someone who is much knowledgeable Islamic knowledge that is now eating pork. He called me a lot of printed name. I never said anything since 2 or 3 years ago. He has been bullying me. I'm the one who sponsored his Hajj. At the initial stage of this his mission, we thought he has come for reality. Until the time when he changed and I said, "Just go your way. I'm not trained for this." He has bullied the Sheikh Alagbara Omi in Lagos. He changed his name to Olomi Pokiti. Alagbara Omi means someone who have power of water. He now changes that someone who have power over soakaway, someone who have power over skeptic tank. There is record for all this. Apart from this, he has bullied more than 70 notable Islamic scholars in the Southwest. He's the one who set Muslim against idolaters. No, sorry. He's the one who set Muslim against traditionalists in the Southwest. He set us against ourselves, challenging traditionalists in an open video that they should come up to challenge him if they have anything. Their religion is nothing. He challenged Christians, called them a lot of printed name. This same man has a connection with another group of people from Osun State. They are using Zone 11 to terrorize the we scholars in the Southwest. They are terrorizing us. They can arrest anybody and nobody will question them. They will first arrest the person with a fictitious warrant of arrest. They will take the person to Oshogbo. On that very day, the person will find himself in front of a judge. And on that very day, the person will find him or herself in prison. That's what they plan for me today. They want to kidnap me. They want to arrest me. Being a very notable Islamic preacher in the Southwest and the leader of Supreme Council for Islamic Preachers in the Southwest, which we are preaching the peaceful coexistence of all religious ethics in Yoruba land. They want to bundle me into a waiting vehicle to take me. They lie that they come from Onikan police station. They want to bundle me to Oshogbo, and from Oshogbo to that judge, and from that judge to prison. They are really terrorizing we Islamic leader.
Yaruba
Yorùbá já o àrẹ mi.
Láàbùbẹ̀.
Another thing is this. This same man is just a common man. But because he has gained a lot of, ẹ bá mi tẹ like and love kó pọ̀, he has gained a lot of money from this dirty business. This man is using four mopol as security. Four mopol as security. There was a time when this man was using sarin all about. Who gave him the sarin? Who gave him police escort? A commoner terrorizing everybody in the Southwest.
Kudos to the Deputy Commissioner of Zone 2. Kudos to him. He has saved my life today. May Almighty Allah continue to be with him.
Amen.
He told his men to go and arrest them because the case that has against the man is in front of his table, is in front of the IG, AIG table at Zone 2. But Deputy Commissioner of Police has invited both of us, trying to arbitrate. Maybe there will be peace. But I told him that I'm going to court for all this cyberbullying. This man must face the law. We are going to court. Today, you don't want to go to court. He's playing game. The next thing is to bundle me to Oshogbo and from Oshogbo to prison yard, so that I will not be able to have time for that case again. And that's how the case will die down. There are many people as arrested. More than two are still having, he's still having case with more than two people. He's bullying people all about, cursing people, cursing their father. But whenever anybody say anything against him, such a person will be arrested. The IG, the highly referred IG of our country, please save our soul. The Zone 2 Police Command in Lagos has done wonderfully well. May God continue to be with them.
Amen.
They saved my life today.
Allah.
And I appreciate them and I will continue to appreciate them. Pẹ̀lú ògo Ọlọ́run, Yorùbá jáwárí limi láwà òbí.
Ládàáni náà sùn mímọ́.
Yàbùdó lé wà sànà.
Ládàáni náà sùn mímọ́. Yàbùdú lé wá sánà.
Ẹ dákun, tá a bá ń bá ayé lọ báyìí tó bully gbogbo àfàlẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ nǹkan kan mọ́ lójú anybody. Ẹ̀yin àfàlẹ̀ Yorùbá, arrest tèmi ló fẹ́ fi bẹ̀rẹ̀ arrest àwọn àfàgbà. Ẹnìkan wà tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni pé mo dúró lórí pé ṣé dandan ni kẹ́ ẹ máa attack Bíbélì? Ṣé dandan ni kẹ́ ẹ attack Bíbélì? Ṣé dandan ni kẹ́ ẹ attack àwọn oníṣẹ̀ṣe? Ẹ̀yin lẹ kọ́kọ́ bú wọn kan tó wá bú wa náà. Ẹ̀yin lẹ yẹ̀yẹ́ wa tí wọ́n fi ya Quran. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nù.
Allah.
Ó dẹ̀ determine pé wọ́n send ọ̀tá mi lọ sí prison. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ òun nìyẹn. Òun ni field marshal lẹ́yìn ẹ̀. Ẹ̀yin èèyàn mi nílọrin, mi ò tó Ìlọrin bàjá. Ọ̀rẹ́ mi bàbá ń Bàrígà àtàwọn tó kù, ọmọ ìyá ni wá ti wà tipẹ́ àlejà pẹ̀tí. Tí mò ń sọ ni pé láti sọ pé àwọn bàbá yín nílọrin wọn ṣe bàbá tèmi, tí wọ́n dẹ̀ jẹ́ mùsùlùmí, wọ́n ń bú bàbá àwọn míì, wọ́n dáhùn. Èmi wá jáde, mò ń pín àwọn bàbá yìí lé ẹ wá ní níbo síbo. Òkò tí mo jù, ẹni tó post kìíní yẹn mo jù sí, kìí ṣe gbogbo Ìlọrin o. Òun gbogbo ẹni tó post ẹ̀ ni mo jù kò yẹn sí pé tó o bá délẹ̀ Yorùbá ò lè jẹun, ìwọ àtàwọn èèyàn, kìí ṣe gbogbo Ìlọrin. Ẹ wá rí níparí eléyìí tí mo sọ yìí, ọkàn mi ò balẹ̀. Mo ti kọ petition against man yìí lọ sí state ẹyọ kan àbí méjì tó jẹ́ pé yóò lo agbára láti lọ gba petition yẹn, yóò tún máa fi hàn mí ni pé petition tó kọ ni. Àwọn ọlọ́pàá yóò dẹ̀ ní ṣe nǹkan kan, including Ọ̀yọ́ State. Mo kọ petition sí command Ọ̀yọ́ State pé life mi ò safe. Mo kọ petition pé man yìí fẹ́ bà gbogbo record tí mo build láyé jẹ́. Wọ́n dẹ̀ pa case yẹn mọ́lẹ̀, wọ́n jẹ́ kó. Mo lọ kọ comment àbí kí n ti pè statement bí ẹ̀ẹ̀mejì. Mo dààmú ara lọ, dààmú ara bọ̀, dòní àárọ̀ yìí mi gbọ́n kankan, àfijọ́ tí mò ń rí tí ọ̀rẹ́ ń fi petition mi hàn pé ṣébi tó kọ náà nìyí. Màá fẹ́ kíjọba, màá fẹ́ kí Commissioner of Police Ọ̀yọ́ State, mùsùlùmí dáadáa tó bẹ̀rù Ọlọ́run ni, màá fẹ́ kán bá mi wádìí kí ló stop petition tí mo kọ tí wọ́n fi ṣe investigation rẹ̀ dòní àárọ̀ yìí. Mùsùlùmí dáadáa ni. Ẹ wá rí àwọn bàbá wa Rabitatul Ahimma, gbogbo nítorí ó ṣẹlẹ̀, a gbọ́dọ̀ rí yín fín. Ẹni tí ń rẹ́rìn pé ah, wọ́n bú àwọn Ittihad. Yorùbá ní bá mi ná máa mi ò dénú ọlọ́mọ.
Allah.
Àwọn bàbá yìí rí pa àjọ àwọn n tó ṣẹlẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ yẹn, àwọn tó bá ń watch lecture mi, mo ti sọ few days ago pé ọ̀kan nù tí wọ́n fẹ́ lò, wọ́n ti ń lọ kó sí àwọn bàbá wa Rọ́bìtà nínú wípé àwọn eléyìí fẹ́ gbàjẹ́ lẹ́nu yín, wọ́n fẹ́ break yín ni. Kí la fẹ́ gbàjẹ́ lẹ́nu Rọ́bìtà sí? Akóra wájọ Ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà tí ò ṣẹlẹ̀ rí nínú ìtàn Islam nílẹ̀ Yorùbá. Nínú àwa tá ń jẹ́ Itihad, àwọn tí wọ́n jẹ́ member Rọ́bìtà tí ń bẹ nínú wa, bóyá nìkan àbẹ́yàn méjì ní wọ́n jẹ́ member Rọ́bìtà, tá a sì ti yọ wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. We are more than 100 tá a wà ní gbogbo ilẹ̀ Yorùbá náà. Professor mẹ́rin ní bẹ láàrin wa. A ní ẹni àwọn PhD holder, a ní 11 láàrin wa. Àwa ní àwọn àfọ oníwàásí tá a lé ní 40. Aláwọn ìmáàmù tí ń ṣe kúdùbà ní jímọ̀ táwọn náà jó níwàásí táwọn náà lé ní 40. Àwa láwọn àfáà tí wọ́n ń kọ́ ọmọ ní kéwú táwọn náà ò níye. Kí ni tó gbé wa dìde? Bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ àwọn bàbá wa yìí náà lálá fẹ́ gbèjà. Mistake tá a ṣe nípa lọ bá àwọn bàbá wa yìí nílé níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Bàbá wa tó ní wọ́n wá bá òun lẹ́kìtì tí wọ́n náà láwọn jáde lé jáde kẹ̀ àmọ̀jọ jókòó. Kódà tí bàbá ní ajẹyán ta aláàlè jẹyán, ojú ń kán wa, màmí sí flight mi. Wọ́n pọ́n wa lé aṣọ ń tá a fẹ́ fún wọn pé ń tá a dá kò yẹ ká wá bá yín because there's freedom of association in Nigeria. But ìfẹ́ tèmi ní sí bàbá Mudiru Markaz ti pọ̀ jù. Tó o bá bú bàbá mi, mo lè má bínú. Tó o bá bú Mudiru Markaz, máa fa ilẹ̀ ya. Ìdí nìyẹn tá a fi wá bá gbogbo yín. A dẹ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé a lè darapọ̀ mọ́ Rọ́bìtà. The way bẹ́yìn bàbá ó ṣe sáré kọ́ làwọn ọ̀dọ́ ó ṣe sáré. A fẹ́ save Islam lẹ̀ Yorùbá. A fẹ́ gba Islam lẹ̀ Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn tí wọ́n ń bully wa yára díẹ̀ yìí. A fẹ́ gba Islam lẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn tí wọ́n ń sọ Christian dọ̀tá Mùsùlùmí, Mùsùlùmí dọ̀tá traditionalist. A fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá lálàáfíà. Níta gbé kalẹ̀ sí nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ pé àpọ́nlé tá a fẹ́ ṣe fún bàbá wa Muyideen Ajani Bello ń ló fẹ́ dìjà, ìyẹn ò lè dìjà. Gbogbo ń tá a bá ṣe lápọ́nlé, ẹ̀yin bàbá wa Rọ́bìtà náà lẹ́ní. Ẹ̀yin bàbá wa Rọ́bìtà, ẹ ṣe emergency meeting rí lórí àwọn ọmọ tí wọ́n ń bully yín látijọ́ yìí, tí wọ́n ń ṣépè fún yín, tí wọ́n ń yàkàyàkà yín. Àwa là ń jáde, là ń fèsì wọn. Ẹ ṣe emergency meeting ẹyọ kan rí lórí wọn. Ẹ̀yin bàbá Rọ́bìtà, àwọn ẹgbẹ́ tí wọ́n ti dálẹ̀ síwájú tiwa tó jọ tiyín, kódà tẹ́gbẹ́ kan ti l'opportunity àti jókòó pẹ̀lú President Buhari, tí wọ́n tó jókòó pẹ̀lú President Bola Ahmed Tinubu, tẹ́yìn ò tí ì l'opportunity yẹn. Ẹ̀yìn yín ni wọ́n dẹ̀ ẹ̀ bá wọn jà. Àwa ò tí ì lọ visit ẹnìkankan nínú wọn. Àwọn society oríṣiríṣiríṣiríṣi nílẹ̀ Yorùbá tí wọ́n ní branches ní gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà, ẹ̀ bẹ́ẹ̀ nìkankan jà. A lo ọ́fíìsì yín lọ́fíìsì wa, a jẹ́ orúkọ yín gẹ́gẹ́ bí orúkọ wa. Lọ́ọ̀yà brother wa tí wọ́n sọ̀rọ̀ ń bẹ̀, tí wọ́n sọ wípé a gbé wọn lọ court, a sọ pé ń dà lúrú sẹ́ẹ̀mọ̀ pé tí wọ́n sọ yẹn ọ̀rọ̀ burúkú ni o. Kódà lọ́ọ̀yà tí ò mọ nǹkan kan kò gbọ́dọ̀ tẹnu ẹ̀ jáde. Kí la fi dà lúrú? Ta la attack? Àmọ́ gbogbo nítorí ó ṣẹlẹ̀, ẹ̀yin bàbá Arọ́bítà, wàláyà gbọ́dọ̀ rí yín fi. A gbà pé bàbá lọ́bọ̀mọ́ ìwé ẹ̀yin lẹ bí wa. Bẹ́ẹ̀ nìkan bá tó bu yín lọ́la, kò sẹ́lòmíì tí ó jáde, àwa náà látọ̀ jáde. Tí bàbá mi bá bá mi wí lẹ́nìí, kí n wá pé ará àtà kan bú bàbá mi lọ́la, kí n wá ní ebi bàbá bú mi lánàá, ọmọ àlè ló ń tọ̀. Ọjọ́ ọ̀la Islam la fẹ́ save. Torí a rí i pé Rọ́bìtà ti weak láwọn area kan. Àwọn area kan ń bẹ tí kò sí wọn àkójọ rí nílẹ̀ Yorùbá. Association tó wà fún àwọn oníwàásí, oníwàásí nìkan làwa ń deal pẹ̀lú. Kò jọ tẹ̀yìn bàbá mi, àjẹ́ bá yín jà, àjẹ́ yẹ̀yẹ́ yín, àjẹ́ rí yín fìn. Àpọ́nlé yín náà là ń ṣe. Tá a bá tún wá bá yín nílé, ẹ̀ tún sọ pé àfi lọ̀ yín. A sì wá bá gbogbo yín nínú ilé tán, ẹ sì jáde, ẹ tún ṣe, ẹ tún bú wa, ẹ tún pè wá lóko tá a jẹ́. Àmọ́ gbogbo ń tẹ́ ẹ pè wá, àgbà pé ká lè lálùbáríkà ni. Àdúrà lẹ ṣe fún wa, àjẹ́ rí yín fín o. Ẹ̀yin bàbá Rọ́bìtà tọ̀lẹ̀ àyímọ̀, ah, bàbá mi Ìmáàmù Ìbàdàn, bàbá tí mo fẹ́ràn bí ojú. Ah, nígbà tí a rí gbogbo èèyàn fún bàbá Ìmáàmù Ìbàdàn, ayé àmọ́ sáánà kún mọ́ láì gbogbo bí abádé náà ni. Nítorí náà, ẹ̀yin bàbá Rọ́bìtà, a kì í ṣe òbílẹ̀jẹ́. Àwa náà ó ṣe conference láti fi jí rẹ̀ bẹ́ẹ̀. Kì í ṣe pé a fẹ́ takò yín, a kàn tó jí rẹ̀ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí ọmọ sí bàbá ẹ̀. Tẹ́ ẹ bá pè wá pé ká wá sọ kí ni motive wa, á wà ẹ pè wá, ẹ gbọ́ tẹnu wa. Lẹ́yìn ipa tí wàá bá yín lé kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ pè wá pẹ̀yìn ọmọ yìí, kí lẹ̀ ń ṣe? Kẹ́ ẹ wá fẹ̀sùn kàn wá pé ẹ ṣe nǹkan báyìí, ẹ ṣe nǹkan báyìí. Ẹ fún wa l'opportunity karùjọ.
Ẹ kàn jáde náà níbi ẹ̀sìn tí ń ṣe meeting rọ́bìtà, ẹ sábà streamline ẹ̀ live. Tíjọ́ ńlá kọ́kọ́ ọjọ́ tẹ̀ streamline. Àwọn tó ń bú yín, tí ń yẹ̀yẹ́ yín, tí ń yàkàyàkà yín, ẹ̀ stream, ẹ̀ pè wọ́n sí meeting kẹ streamline wọn. Why tó jẹ́ pàwọ́ tá a fẹ́ràn yín dénú? Why tó jẹ́ pàwọ́ tá a ń jà fún yín? Àgbà gbogbo àwọn tí wọ́n jẹ́ olóyè yín lẹ́yìn ààrẹ mùsùlùmí, àdọ́dọ̀ wọn. Adẹ̀ lọ sálámọ̀ sáàrẹ mùsùlùmí kan náà mọ̀ sọ pé awọ̀lú Ìbàdàn, àdọ́dọ̀ àwọn ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ ní àmọ́ dọ́dọ̀ ààrẹ mùsùlùmí mọ́, á cut ibẹ̀ off. Gbogbo tó bá jẹ mọ́ rọ́bì tátọ̀lẹ̀ àyímọ̀, á cut ẹ̀ off, à ní dásì kankan nípa ẹ̀. Àmọ́ gbogbo tó yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìkan tún bu yín lọ́la, àjáde sọ́ńtọ̀ ò ń yẹ̀yẹ́ àwọn bàbá wa tá n bá bá tiẹ̀ á bí léèrè. A ní respect fún yín tó pọ̀, a dẹ̀ ṣàpọ́nlé yín tó pọ̀. Lọ́ọ̀yà wa tí wọ́n sọ̀rọ̀ yẹn, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n kó má bàa jẹ́ ìbálẹ́jọ́ ọbú fún wọn lọ́jọ́ gbèǹde alkiyama, kán lọ tún ọ̀rọ̀ yẹn yẹ̀wò, kán dẹ̀ bí àwọn lọ́ọ̀yà ẹgbẹ́ wọn. Mo gbọ́ yí pé he is a very brilliant lawyer, bẹ́ẹ̀ láti sọ wípé àfòfin kàn wọ́n kóòtù pófin àdàlúrú ni wọ́n. Kódà bí èèyàn fẹ́ ṣe eye service, kò yẹ kéèyàn ṣe tó bẹ́ẹ̀ yẹn o. A máa ní respect fẹ́yìn náà, àjẹbù yín. Yorùbá já wà ilimi láwà búbi.
لهدني الناس مما يعبد لوثنا، لهدني الناس مما يعبد لوثنا.
Ntí ó jẹ́ kó dùn wá, tálábòsí bá síwájú ọmọ dọ́dọ̀ ìyá ẹ̀, ìyá ò ní fún lọ́yàn.
Allah.
Àmọ́ pálábòsí ti síwájú wa dọ́dọ̀ yín ni. Lẹ́yìn ìgbà tá a pòye ọ̀dọ̀ gbogbo yín, àwọn alábòsí kan ti síwájú wa. Yorùbá ní bá mi nàmọ́ mi kò dénú ọlọ́mọ. A mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, tẹ́nìkan bá lóun ó tu wa ká mọ̀ pé inú tiyín náà ò ní dùn. Torí ẹ̀ mọ̀ páwa lọ̀la yín, torí ẹ̀ mọ̀ páwa là ń protect ntẹ́ gbé dání àti integrity yín. Àjẹrí yín fín o, ẹ̀yin bàbá anírọ́bìtà. Tá a bá dẹ̀ rí yín fín, ẹ ṣàforíjì fún wa. Ànàkúnmúlá, ànàkúnmúlá, ànàkúnmúlá. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Bá dòwò pọ̀.
Ẹ̀yin èèyàn mi, gbogbo ibi tẹ́ ẹ bá ti rí mi tí n bá ti pariwo wọ́n ti dé, wọ́n ti dé o, ẹ dákun, ẹ jáde sí mi o. Ẹ̀mí mi ò safe mọ́ lọ́wọ́ àwọn èèyàn yìí o. Mi mọ̀ bóyá àárọ̀ ọ̀la, bóyá tó ń kó ọlọ́pàá mi ìbọn pẹ̀lú àwọn frivolous allegation. Mi mọ̀ bóyá tó ń kọ́ ọlọ́pàá mi ìbọn. Mi mọ̀ tó ń fọlọ́pàá wá mi kiri sí. Mo ń jí sí Ọlọ́run pé kálàáfíà ọjọba nílẹ̀ Yorùbá ni. Mi ò ń ṣe criminal. Kí ló dé tán fẹ́ mú mi ní mú criminal? Ẹ dákun, ẹ bá mi bẹ̀ wọ́n nítorí Ọlọ́run. Kẹjá pàdé ń kóòtù, ní kóòtù yẹn láti pàdé. Kò sí ní tó lè yẹ á pàdé ń kóòtù. Mo mọ̀ pé kóòtù yẹn ó jìnnà, yóò pẹ́ kó tó parí, because mo mọ̀ pé oríṣiríṣi game ló kọ́wọ́ wọn. Ta ló sọ ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà lẹ Yorùbá, tí mùsùlùmí ń gbé pẹ̀lú Christian lálàáfíà, tí Christian ń gbé pẹ̀lú oníṣẹ̀ṣe lálàáfíà, ta ló sọ di wàhálà báyìí? Ìgbà wo ni Islam dẹ̀sìn game, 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 game? Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì ṣàánú wa, kẹ́ ẹ jẹ́ ká tiẹ̀ gbáyé àlàáfíà. Epo wọn, ààrẹ polo, iná ò tí stable tó bá a ṣe fẹ́, fìtínà pọ̀ nígboro, kò sówó nígboro, ẹ̀yin sì tún wá terrorize wa pẹ̀lú kẹ́ ẹ máa bully everybody. Ẹ dẹ̀ bẹ̀rù ọjọ́ tẹ́ pàdé Ọlọ́run. Ló jẹ́ kí n ṣàdúrà fún Abu Zaid Link. Abu Zaid Link, alùsùnà ló ní link yẹn. Àìmọye fídíò táwa gan ọmọ pé wọ́n ṣe, Ọlọ́run ló mọ ibi tí arákùnrin yẹn ti ń lọ wú fídíò yẹn jáde o. Ah, nǹkan bẹ lórí Abu Zaid Link. Àìmọye tó fi bú èmi gan tí mọ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ ni mo ti rí tó wá di evidence báyìí níwájú ilé ẹjọ́. Àwọn ètò àkó lọ sí police station ó kéré sáwọn ilé ìta kó pamọ́ tá a gbà pé ńgbà bá dé kóòtù látò present àwọn ilé, torí báwọn náà ṣe ní game lọ́la, wa náà ní game. A sọ̀tá ẹnìkan, ọmọ ìyá ni gbogbo wa. Tí wọn bá ti jáwọ́, àwọn ni wọ́n mọ̀, àmọ́ wọn á jọ ń bá ilé yìí débì kan ní kóòtù. Gbogbo ẹ̀yin bàbá wa tí wọ́n ti bully, òǹkàlùkọ́ bẹ̀rẹ̀ sí raise petition ẹ̀. Ẹ̀ mọ̀ raise ẹ̀jẹ̀ adájọ́ síjọba lọ́rùn, káwá kó gbogbo ẹ̀ ká kó lọ wájú President Bola Ahmed Tinubu. Afẹ́ràn rẹ dénú, President Bola. Petition yìí àti níbi 80, ọ̀yá báwa pàṣẹ fún IG, òun gangan ni kó ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, ìdìde, àsìkò yóò ń sàsìkò láti sùn. Ẹ rántí pé ọkùnrin yìí ti bíríìjì àwọn ọmọ wẹrẹ, àwọn ọmọ yín tí a kéwú díẹ̀ díẹ̀ díẹ̀, táwọn náà ti ń sọ fẹ́gbẹ́ bàbá wọn pé bàbá ò ṣì, bàbá ò pònú.
Ẹ̀sìn yẹ kó kọ̀yàn ní ìwà ni. Òun ló dé ló sọ ẹ̀sìn di tí ò kọ̀yàn níwà mọ́, táwọn ọmọ wá yàyàkuyà. Mo wo ọmọ kan tó kọ síbẹ̀ pé ta ni bàbá Akéwùgbà Góòlù? Mo á lọ wò ó, mo rí i pé gbogbo ọjọ́ orí rẹ̀ ò tí ì tó 15 years. Máa wò pé kí ló dé tọkùnrin tó fẹ́ ba yé àwọn ọ̀dọ́ wa jẹ́? Kí ló dé tó fẹ́ ba future wa jẹ́? Ẹ̀yin ọ̀dọ́, ẹ má kánjú. Iye tó ń fún yín lónìí, ẹ lè ní times 50 ẹ̀ lọ́la, ẹ lè ní owó burúkú ní ọ̀la, tẹ́ẹ̀dẹ̀ ní dáràn kẹ́ ẹ tó dolówó. Àmọ́ ń tẹ́ ẹ bá ti ṣe lénìí, it will go down in record pé ẹ ti bà yé àwọn èèyàn kan jẹ́. Mo sọ fún arákùnrin yẹn o, sojú àwọn ọlọ́pàá ni mo dẹ̀ fi sọ. Wàláhì tàláì, ó ń kúnlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi tó ń bẹ̀bẹ̀. Mo wá sọ fún un, mo ní tí ò ní jẹ́ kí n gbẹ̀bẹ̀ ni pé àwọn tó ti bà yé wọn jẹ́, ta ni ó ta yé wọn ṣe?
Allah.
Mo sọ fún un, mo ní magic wo ló fẹ́ lò tí ọkọ Kaola tó kọ̀ sílẹ̀ tí ó fi wá wá àwọn ọmọ ẹ̀ wá sí Nàìjíríà, táwọn ọmọ yóò dẹ̀jọ́ máa jókòó sí meeting? Magic wo la fẹ́ lò? Mo mọ arábìnrin kan tó jẹ́ pé nítorí pé bully rẹ̀, kò lóyún rí nílé ọkọ tó wà. Oyún oṣù 3 àbóṣù 2 tí ń bẹ lára ẹ̀ sì wálẹ̀ dòní àárọ̀ yìí, obìnrin yẹn ò lóyún mi.
Allah.
Kí la fẹ́ fi dí yẹn? Gbogbo àwọn tó ti bà lórúkọ jẹ́ right and left, àwọn tó ti kú láyé nù wọn tí apology ẹ̀ ò lè dọ́dọ̀ wọn, kí ló fẹ́ fi dì níwájú Ọlọ́run? Ó dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán, ó dẹ̀ bẹ̀rù ọjọ́ tó pàdé Ọlọ́run. Mo sọ fún òun pẹ̀lú fídíò tó tún gbé jáde lẹ́nìí tí ń pé ọmọ ẹ̀yìn Sunday Igboho ni. Ta lọmọ Sunday Igboho nù èmi àti ẹ̀? Àbú ẹ̀gbọ́n Sunday Igboho lèmi. Mo jẹ́ sọ níwájú bàbá Mudiru Markaz nígbà tí wọ́n sọ wípé àwọn ò bá respect Akéwùgbà Gold, but ó ń tẹ̀lé ẹni tí ń sponsor ẹni tí ń bà wá lórúkọ jẹ́. Mo ní bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ní ọjọ́ tí wọ́n kidnap ọmọ mi, òru tí wọ́n ní kí n wá gbé ọmọ mi, ò rí mùsùlùmí ẹyọ kan tó tẹ̀lé mi o. Arákùnrin yìí ló mú bọn dání lẹ́sẹ̀ títì tó ní ẹ lọ gbọ́mọ, ẹ lọ gbé. Mo sì gbé ọmọ méjèèjì mọ́yà pẹ̀lú omijé ẹkún. Mo gbé wọn sínú mọ́tò, mo ń drive lọ. Ó tún wá tẹ̀lé mi délé láti bẹ̀. Bàbá, orí ọjọ́ kan yẹn mi lè gbàgbé. Kódà tí bá ń ṣe ń tó dùn mí, màá máa gbójú ń bẹ̀ ni. Nítorí pé mi àti ẹ̀pọ̀ nù, mi ò sẹ́gbẹ́ kankan tó ní í ṣe pẹ̀lú tiwọn, àmọ́ máa fún ní respect yẹn tá a fi jọ kúrò láyé. Tó bá jẹ́ pọ̀ ní sponsor ọmọkùnrin yìí tó òkú ọkọ̀ náà, àmì mi kọ́ mi kò ní tẹnu mi jáde, màá máa rántí orí ọjọ́ kan. Mo wá bí arákùnrin yẹn, mo ní tolóyè Ìgbòho lèmi sọ yìí pé màá máa rántí orí ọjọ́ kan. Sọ ò lè rántí orí ọjọ́ kan, orí ọjọ́ kan tèmi ṣe nù láìfù tiẹ̀? Kí ló dé tó rò ó? Ọjọ́ tí mo bọ́ jàlábíà sílẹ̀ tó wọ̀ ọ́, ọjọ́ tí mo dé láti Mọ́kà tí mo pa sọ́ọ̀lẹ̀ pé mo mí tó wù ẹ́, ọjọ́ tó ní umura wù ẹ́ lọ tí mo ní nìṣó, ọjọ́ tó ní àjí wù ẹ́ lọ tí mo ní nìṣó, ọjọ́ tó jẹ́ pé tíyàwó mi ò bá tí dáná oúnjẹ tiẹ̀ tán, èmi ò gbọ́dọ̀ jẹun. Kí ló dé tó tiẹ̀ wá rántí ẹyọ kan nínú gbogbo ọjọ́ kan? Ọjọ́ kan ò wá rántí kankan, ó sì gbàgbé gbogbo ẹ̀. Kò wá sí ẹnìkan tó bá ẹ̀rìn láyé tó ń tọ̀ wọ́n kábàámọ̀. Dákọ̀ èèyàn méjì nínú àwọn àfáàlẹ̀ Yorùbá tó bá ẹ̀rìn tó ń tọ̀ wọ́n kábàámọ̀ pé ya laitani ya wailate mọ́tàkásítò fúlànà khalila, pé ta ló ní mú lágbájá lọ́rẹ̀, ta ló ní bá lágbájá rìn. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold lùdòwò pọ̀. A wà lórí ẹ o, mi ò sá o, mi ò sá. Bọ́ọ̀bá tó ń kó àwọn ọlọ́pàá ẹ bọ̀ tẹ́tí tó frame crime mi pé criminal ni mí, ẹ máa bọ̀. Gbogbo ayé ọ̀dọ́gbọ̀, gbogbo ayé tí ẹni tẹ̀ bá ṣe mí tàbí ṣe àwọn ọmọ mi, ẹ mọ ibi tẹ́ wà wọn sí o. Fìtínà yìí pọ̀ o, àdánwò yìí pọ̀ o, nítorí pé mo fẹ́ gba ẹ̀tọ́ mi, nítorí pé ó bà mí lórúkọ jẹ́, ó dẹ̀ ń lọ frame rọ́jọ́ láti fi rán ọ̀tá mi lẹ́wọ̀n. Kí ló dé? Ó dẹ̀ rántí ọjọ́ tí mo ṣe ẹ́ lóore, ó dẹ̀ rántí ọjọ́ tí mo múnú ẹ̀ dùn. Kí ni mo ṣe fún ọ tó le tó báyìí? Àáfàá tó lóko bíi tèmi kán wá park ẹ̀ bíi tìǹkó, kán sì park ẹ̀ sínú mọ́tò lọ́jọ́ ìní ní Zone 2. Tí ó bá sí àwọn Zone 2 tí wọ́n gbà mí lẹ̀, kọ́lọ̀ mọ́ba tí wọ́n jẹ́. Zone 2 lọ́lọ́run rán pé kó wá gbà mí lẹ̀ lónìí. Àtẹrú Ọlọ́run kan tó wà ní presidency lọ́lọ́run rán pé kán wá gbà mí lẹ̀ lónìí. Tí ò bá sí tiwọn, ọ̀tá mi ọba ti wà níbi tí ó ti mọ wòkè pàwọ́ báyìí. Ẹ̀ tí ẹ̀ wó pàwọn kan bẹ tẹ́ẹ̀kan lè tì mọ́lé anyhow.
Ẹ ti believe pàgbára yìí ń bẹ láìsí nípò. Kí ló dé? Ẹ mọ̀ rojọ́ wájú Ọlọ́run, ẹ mọ̀ pàdé Ọlọ́run.
Ságbà lọ tí ó ní bọ́ lọ́hùn.
Ẹ̀yin zone 2, ẹgbẹ́ case mi nso ní court.
Níbo lẹ́dà ságbà lọ Bọ́ lọ́hùn.
Lọ́ọ̀yà mi ti kọ lẹ́tà. Lọ́ọ̀yà mi ti kọ lẹ́tà. Ẹgbẹ́ case yìí nǹkan kóòtù ni o. Ibà àjọ̀dún kan la tó pàdé ní kóòtù. We are going to court.
Ṣèwájú lẹ̀dà ó gbà ní tí ó ní bọ́ lọ́hùn.
Àmọ́ o, ó bọ̀. Tí nǹkan kan bá ṣe ẹ̀mí mi, tàbí nǹkan kan bá ṣe personality mi, tàbí nǹkan kan bá ṣe family mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ mọ̀ bí tẹ́ trace ẹ̀ sí o. Àwọn tí wọ́n lè plan kan wá gbé mi lénìí bí ìgbà kan kidnap èèyàn, kò sí nǹkan tán lè ṣe o. Mo ní respect fún gbogbo iléeṣẹ́ ọlọ́pàá. Àbúrò mi kan bẹ lára àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní zone 11. Mo ní respect fún wọn, but a sọ̀rọ̀ kan tó invite mi ní zone 11 kí n tó lọ o. Wọ́n yà gbókù débẹ̀ ní o, torí mi ò trust ibẹ̀ o. Tó bá jàbújá, mo ready. Tó bá jẹ́ anywhere, mo ready, but zone 11 lọ́sọ̀gbọ̀, abadan, abadan, abadan. Gbogbo àwọn tí ń jẹ́jọba lèmi náà ó pè pé ẹ gbà mí lọ́wọ́ zone 11. Mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. Mi ò lu jìbìtì, mi ìjálè, mi ìfàdíyà, mi ìpààyàn. Èèyàn cyberbully mi, ó ṣe di pé kí n máa wá ká lọ zone 11. Mo dẹ̀ fẹ́ kí AIG zone 11 kan wádìí àwọn ọlọ́pàá kan wá gbé mi lónìí. Zone 11 kan wádìí àwọn ọlọ́pàá under yín ni wọ́n wà, kan wá gbé mi lẹ́nìí, tó fẹ́ park nílẹ̀ bí ẹran tí ń kó. Wọ́n dúró tì mí nífa tó fẹ́ gbé mi. La ilaha illallah. Wọ́n àti ẹ̀bẹ̀rù ìjà fà tí mo jẹ́. Wọ́n àti ẹ̀bẹ̀rù pé kò sí record criminal ní orúkọ mi jọ mo ti dáyé. Wọ́n sì sọ̀rọ̀ àǹdí mi, wọ́n sì ní irùngbọ̀n, ẹ̀rọ pa àfà ni wọ́n ni. Kódà ṣòkòtò wọn kanlẹ̀, ẹ̀rọ pé olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n ni. Wọ́n sì mú kínní tí ń pè warrant of arrest. Ó ní mo rí pé biro ni wọ́n fi kọ́. Ah, ìgbà wo lẹ tó fi biro kọ warrant of arrest? Kí n tó wá kì fún wọn jágbajàgba yánnayànna. Ẹ mọ̀ kéèyàn máa bínú sọ̀rọ̀, kí ogun ó sì máa jáde lára èèyàn pé which kind of country we find our, irú orílẹ̀-èdè wo leléyìí? Mi ò kì í ṣàfà lóka. I travel wide in the world. Mo dẹ̀ mọ ọ̀pọ̀ nǹkan láyé téèyàn ò mọ̀ pa àfa lè mọ̀. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ má jẹ́ kán jí mi gbé o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, mi ọ̀daràn zone 11 lóṣogbo o. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn ọ̀rẹ́ mi ní zone 2 lẹ́kọ̀ọ́, àwọn ni wọ́n gbà mí lẹ́nìí bẹ́ẹ̀ kí wọ́n dákun ká gbé case yìí sùn kóòtù. Bí kóòtù bá ní ọ̀sẹ̀ kó máa lọ, bẹ́ẹ̀ kí wọ́n jáde kóòtù, kódà bí ó pa apology letter kó lọ kọ́ ní kóòtù. Gbogbo ẹlẹ́dẹ̀ tẹ́ ń gbé sórí orúkọ mi kò ní mí nì. Àní máa dá farm sílẹ̀ láàrin ìgbà tí ó bá di March pẹ̀lú ògo Ọlọ́run along Lagos Ibadan Expressway. Mo ti ya 50 acres sílẹ̀ sí Akéwùjẹ. Ẹ̀yin náà mọ̀ parí yòókù. Akéwùjẹ farm tí ó jẹ́ farm ńlá. Orúkọ bútó ló ń pè mí yẹn, èmi ọ̀sọ́ di oògùn owó. Ọlọ́run ó dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dò pé ẹ̀yin Christian tẹ́ ń support wa, Ọlọ́run fẹ́ràn yín o. Ètò mo wíńdò ní tí mo ní Christian kan pè mí tó ní wọ́n bá ti di case ká pè wọn, wọ́n tó gébẹ̀ yẹn, wọ́n ń pèsè rí pé àwọn Christian ní sponsor against Islam níbi tí wọn ò ronú dé. Àní Christian àti Mùsùlùmí àti traditionalist, ó kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má bára yín jà, ẹ jẹ́ àgbáyé àlàáfíà lèmi ń wí. Anílẹ̀ anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Alápákó tá à ń ṣe promo lọ́wọ́ lórí ẹ̀, ó sì wà ń bẹ̀ o. Buy one get one free ni. Kò sí bí ó ti lè rílẹ̀ tí ó cheap tó bẹ́ẹ̀ yẹn lọ́nà Èkó, kò sí. 1.5 ní éka 2. Àwọn eléyìí tó kàn tí December bá ti parí, promo yẹn end nìyẹn. Èyí tá a fẹ́ tà síta ń bẹ̀, gbígbé yẹn fẹ́ ta nǹkan dànù ni, ó ti lọ nìyẹn. Èyí tó súnmọ́ express, 1.5. Èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ tó face express gangan, 1.8. Bẹ́ẹ̀ tó o lè dátẹ̀gbẹ́ express rà láì rà nínú 1.5 yẹn, bóyá ó ra 10 acre pẹ̀lú ẹ̀ ní o ńlá tó lè ta tiwájú fún ẹ. A lè dá iwájú yẹn nìkan ta. A nílẹ̀ lọ́nà sẹ́yìn náà, buy one acre get one acre free. Ìyẹn cheap gan. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, ó ti di 1,100,000 naira. Bọ́ bá ti san 1,100,000, éka 12 fún ẹ lọ́nà Ìbàdàn sí sẹ́yìn. Ẹni fẹ́ lọ Àràfà rọrùn, ẹ tẹ̀lé lé sí Akéwùgbà Gold. Àjì 2024, ẹ sanwó sọ́dọ̀ wa, ẹ gbádùn àjì wa. Umura December, ẹni tó bá lọ sì tún lè gán kọ̀.
A máa retí yín. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Àwọn ọmọ náà lálùbáríkà jù wá lọ. Àìsàn nílé kéwú tọ́ da, Madrasatu Nurul Qalam. Ẹ mọ́ ọmọ yín wá sílé ẹ̀kọ́ wa, àwọn ọmọ náà lálùbáríkà. Ẹni wọ́pọ̀ ẹni wáyé, ẹ má jẹrà kálé. Ẹ text message tàbí kẹ́ lu WhatsApp number 0057818180. Mọ́sálásí méjì míì á sì lọ́sẹ̀ yìí, wọ́n ti tì kan pa fún odidi ọdún 7 nílẹ̀ Yorùbá yìí náà ni. Àwọn mọ́sálásí tí wọ́n ti pa ta mark down tẹ́lẹ̀, ó jẹ́ 11 nílẹ̀ Yorùbá. Ló jẹ́ ká sí ìgbà tí àfa Làbíbù ànáǹsì ti Ìnísà, ló jẹ́ kí a wá ṣe iṣẹ́ yẹn parí, tá a dẹ̀ rí i pé a gba lẹ́tà lọ́dọ̀ governor Ìtìhádù, gba lẹ́tà lọ́dọ̀ bàbá ìmáàmù Òṣogbo, a arrange àwọn tí ọmọ kírun ń bẹ̀. Bàbá wọn Ọlọ́run ló mẹ́rú ẹ̀, òun la fún ní authority gẹ́gẹ́ bí olórí wa ní Ọ̀ṣun láti ta ní ọmọ kírun ń bẹ̀. Wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn aráàlú, wọ́n rí ìyọnu wọn. Àwọn tí wọ́n sì láwọn ọ̀dà bẹ̀rù ìjọba fún wa lọ́lọ́pàá la fi rí ti Ìnísà sí. Àtún wá sí kan ní Friday ìjọ 9 ìní mi ní dárúkọ ọbẹ̀ kan má lọ dàbẹ̀rù. Á sí omi ìtàn títì látọdún 7. Ìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́, á sí òun náà ní bí ọ̀sẹ̀ 3 sásìkò yìí, ká tó wá move sí Èkìtì lórí tibẹ̀ náà láti make sure pé wọ́n ṣí, ká tó wá move sí Lagos State, ẹyọ kan bẹ Lagos náà, láti make sure yìí pé wọ́n ṣí. Á move padà sí Ọ̀ṣun, ó sì kù kan lọ́ṣun láti make sure pé wọ́n ṣí. A ní kan ní Ogun State náà àti bẹ́ẹ̀ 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 lọ. Tèkìtì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tòǹdó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀ la fẹ́ rí pa yanjú kó tó di pé a ṣe meeting Ìtìhádù tọkàn ní Ọ̀ṣun ní ìbẹ̀rẹ̀ ọdún tí ń bọ̀. Kí n má wulẹ̀ sọ date káwọn alábòsí má lọ gọ̀tẹ̀ wá. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọlá ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàfó.
0057818180, 0035066122.